Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé akọ́ọ̀sẹ̀ fálẹ̀ ni o, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Òtúrá funfun lẹ́gẹ́lẹ́gẹ́ abilẹ̀ wùláyà. Babaláwo ajé ló dífá fún ajé. Ajé ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sóde sálàyé. Ẹbọ làwọn ní kó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ajé òde ò, wá fi ilé mi ṣe bùgbé. Ajé kó wá fi ibi rere kó o dé sí. Ajé ò kó wá fi ibi rere kó o jókòó sí. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè ní àṣẹ ajé. Ajé yóò fi ilé wa ṣe bùgbé o, yóò fi ilé wa, yóò jókòó sí ilé wa. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, with the authorization of Ajé, we would embody the essence of Ajé. Ajé's energy will permeate every aspect of our lives, physically, emotionally, financially, psychologically. Ajé would ensure that we have increase on all sides. Ajé will grant us inspiration and creativity to be able to think of multiple streams of income to ensure that we have immeasurable wealth. Ajé will also grant us inspiration to ensure that our wealth that we amassed lasts from generation to generation. We don't lose our wealth. We do not lose the inspiration to ensure that we maintain our wealth. Àtèmi àtẹ̀yin, ajé yóò fi ilé wa ṣe bùgbé o. Ajé yóò jókòó sí ilé wa o. Bí èyí ṣe jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ Ifá, Ọ̀ṣun àti Ajé, tí èyí tún jẹ́ ọjọ́ ajé, á ní ajé lọ́wọ́ o, á ní lápò, á ní ní báǹkì, á ní lórí káàdì, á ní ní ajé lọ́rùn o. Ajé ò ní fi ọrẹ rẹ̀, kò ní fi nà wá. Àtèmi àtẹ̀yin á rí ajé lò pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ẹ̀mí gígùn nínú ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú, tẹbítẹbí, tìrantìran, tọmọtọmọ. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà.